Oríkì rẹ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kékeré Akin tó bá ti fẹ́ gbèmí pè mí wọlé, má gbàgbé. Hello, Kékeré Akin. Hello, Kékeré Akin, wo ló kanlẹ̀kùn mi? Yá, wọlé kó jókòó, mo ti ṣílẹ̀kùn fún un. Hello, Kékeré Akin. Ẹ̀yin ló ń di àkùkọ. Kí lorúkọ rẹ o? Àjọkẹ́. Bó ló ti ń pè mí, Àjọkẹ́? Òṣogbo. Ọmọ ọdún mélòó ni ọ́, Àjọkẹ́? Ọmọ ọdún 9. Kíláàsì wo ló wà? Kíláàsì ẹlẹ́ẹ̀kejì nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àbí? Ọ̀rá, ìbéèrè rẹ lẹ́ẹ̀kẹta àkọ́kọ́ rèé. Níbo ni ìpàkọ́ wà nínú ẹ̀yà ara? Mo mọ̀ pé orí ló wà. Nínú orí, ibo ló wà lórí? Ẹ̀yìn orí. Ó gbà á. Ìbéèrè rẹ lẹ́ẹ̀kejì rèé. Ṣé o ti ṣetán láti dáhùn rẹ̀ báyìí? O ti ṣetán. Mo fẹ́ kí o fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ọrùn. Rárá, ò gbà. Ìṣẹ́jú àyá 15 ló ní ṣòmọ̀ bẹ́ẹ̀. Ìṣẹ́jú àyá 15 ti pé. Ọrùn rédò. 09130001049 tàbí 00933311049. Orí ètò Kékeré Akin náà la ṣe wà tí kò ń bẹ lórí kan ní Fresh 104.9 FM ní àná bí kẹ̀tìlá wa lóde Òṣogbo òròkì. Oríkì rẹ̀ ó ṣe pàtàkì, ó ṣe kókó o. Orúkọ ọmọ báyìí náà níjánu ọmọ kékeré.